الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام الأتمان الأكملان على سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba alágbára, ọba tí kò sírú rẹ̀, ọba yìí tó jẹ́ pé èyí náà ni ó ń tẹ ètò ayé bó ti ṣe fẹ́ àti bí ó ti ṣe wù ú, tí ò sí ẹnìkan èyí tó lè sọ wípé kí ló dé tó ṣe báyìí. Kò sí ẹnìkan èyí tí ó lè bí léèrè wípé kí ló dé tó fi ṣe báyìí. Kò sì sí ẹnìkan tó lè mú lọ ààyè kan láti lè lọ́ọ́ bá wíjọ́, nítorí pé òun náà ni ọba tó lágbára lórí gbogbo àwọn ẹ̀dá. Yóò sì fi ẹ̀dá, yóò fi dára tó bá fẹ́. Gbogbo rẹ̀ pátá Ọlọ́run fi ń Ṣọlá ni. Ọlọ́run dá ẹnìkọ̀ọ̀kan wá, ó sì fi ẹnìkọ̀ọ̀kan wá sí ipò yìí tí ó wù ú látọ̀dọ̀ rẹ̀. Gbogbo eléyìí a rí wípé lára ìmọ̀ tọlọ́hun àti lára mo fẹ́ tọlọ́hun ni lórí bó ti ṣe ṣe àlámọ̀rí ẹnìkọ̀ọ̀kan wa nínú ayé. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba tí ó rán níṣẹ́ sí gbogbo ohun tí ń jẹ́ ìran èèyàn àti àlìjẹ̀nú. Ànábì jẹ́ iṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe fi rán, kò fi kún un, bẹ́ẹ̀ náà ni kò yọ ọ́ kúrò. Ọkọ àwọn sàhábà rẹ̀ lórí bí wọ́n ti ṣe láyé táyé wọn yóò fi ní ìtumọ̀. Bẹ́ẹ̀ bákan náà, kí ni tí wọ́n lè ṣe tọ́rọ̀ wọn yóò fi jẹ́ sí ọgbà àlìjánná nígbà tí ó bá di ọjọ́ kẹyìn. Ìkẹ́ Ọlọ́run àti ọlẹ́ Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Ìrẹ́ ọmọ yá mi nínú Islam, èyí tó ń gbọ́ mi ní dédé àkókò yìí, mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run, àlùbáríkà láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run kí ó mú bẹ́ẹ̀nì kọ̀ọ̀kan wa. Gbogbo ìtọ́lọ́run ti ṣe nínú àlámọ̀rí wa tá à ń rí tá à ń dunnú, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Ọgbọ̀n ìtókù náà tọ́lọ́run ò tí ì ṣe tá a sì mọ̀ pọ́lọ́run ló lè ṣe, Ọlọ́run ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa nírọ̀rùn. Ọlọ́run ti Ọlọ́run. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún iléeṣẹ́ Sunna TV tá ń bẹ yìí. Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó jóná láéláé, ìdàgbàsókè Ọlọ́run jẹ́ ó bá iléeṣẹ́ náà. Gbogbo àwọn ẹni tí wọ́n wá náwó tí wọ́n nára láti ibi tó ti bẹ̀rẹ̀ títí débi tó dé, Ọlọ́run mọye wa, Ọlọ́run mú nǹkan wa. Hal jaza'ul ihsan illa al ihsan. Èyí tó dájú ni wípé kò sẹ́sẹ̀ kan tá a fẹ́ sẹ́yìn tó ṣe dáadáa tó ju dáadáa lọ. Ṣùgbọ́n bí tọ́rọ̀ Ọlọ́run wá da sí náà ni wípé bọ́lọ́run bá ṣe tán láti ṣẹ̀san fẹ́ni tí ń ṣe dáadáa, ìyá wa san ẹ̀san ni ìyá wa dáa ju dáadáa tóun náà gẹ́gẹ́ ṣe lọ. Èyí náà ló fà á, a gbọ́dọ̀ kún níbi, a gbọ́dọ̀ pọ̀ níbi máa ṣe dáadáa síwájú Ọlọ́run, nítorí pé Ọlọ́run kì í ṣọba alábòsí, Ọlọ́run sì jẹ̀yàn gbé.
Gbogbo àwa tí a wá ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ yìí, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run, Ọlọ́run kó máa fi bò wá o. Ọlọ́run ti Ọlọ́run. Èyí tí a máa jọ́rọ̀, èyí tí a bá ara wa sọ ní dèdè àkókò yìí, ọ̀hún náà ni ìgbàfọ́lọ́hun lórí gbogbo ipò tí ẹ̀dá bá bára rẹ̀ nínú ayé. Ìmọ̀ àmọ̀dájú wípé ipò mi tí mò ń bẹ nínú ayé yìí, ntọ́lọ̀ ń kọ́ fún mi ni. Ìyẹn fẹ́ni tí ì ṣe pé bóyá ó jòkó kalẹ̀ kò gbọ́ sábàbí mú, nítorí pé ká lo sábàbí nínú Ìsìláàmù tá ń bẹ yìí, Ìsìláàmù pè wá lọ sídìí rẹ̀. Á gbọ́ sábàbí mú. Lẹ́yìn ìgbà tá a bá ti wá gbọ́ sábàbí mú ni a máa wá retí kí ni tọ́lọ́hún ó ṣe. Ìgbà sábàbí wa mú, èyí ò túmọ̀ sí pé bóyá ká wá gbé kàn lé sábàbí ni pé bóyá èní ọ̀sẹ̀ ń tà ń fẹ́ rárá. A gbọ́ sábàbí mú, a tún máa wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run kí ó kún wa lọ́wọ́ lórí sábàbí tá a ti gbámú yẹn. Ìgbà fọ́lọ́run lórí àlámọ̀rí wa, ìgbà fọ́lọ́run lórí ètò ayé wa, ìgbà fọ́lọ́run lórí lílọ bíbọ̀ wa, ìgbà fọ́lọ́run lórí àyè ibi tá ń bẹ. Ar-ridha bima qasama Allahu, ìyọnu àìmọ́fapájánú lórí ipò tọ́lọ́run bá kọ́ọ̀yàn sí nínú ayé. Qala sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run ọlọ́run kọ́mọ ọlọ́ba nàbì, Ànábì ní ittaqil maharima takun a'bada nas. Ànábì ní ẹ bẹ̀rù gbogbo ntọ́lọ̀ ń ṣe léèwọ̀ o, bẹ́ẹ̀ bá ti bẹ̀rù gbogbo ntọ́lọ̀ ń ṣe léèwọ̀, lára àwọn ẹni tí wọ́n fi sin Ọlọ́run jù, àbá lára àwọn ẹni tí wọ́n fi dérú Ọlọ́run jù, lára wọn náà lọ́ọ́ máa bẹ. Warda bima qasama Allahu lak takun aghna an-nas. Yọ́nú sí ntọ́lọ́run bá fi fún ọ nínú ayé, yọ́nú sí ìpín rẹ nínú ayé, yọ́nú sí ipò tọ́lọ́run tó ọmọ nínú ayé, takun aghna an-nas. Ó rí wípé ìwọ ló fi rọrọ̀ jù nínú gbogbo àwọn èèyàn tí ń bẹ láyé o, nítorí pé ẹni tí ó bá yọ́nú sí ipò tí ń bẹ ní tí Ọlọ́run kà á kún nínú ayé, ẹ rí wípé bọ́bá wá rí àwọn ẹnìkan tí ipò tí wọ́n ju tiẹ̀ lọ, yó gbà fọ́lọ́run. Kò wá ní sáré wípé ipò tí wọ́n wà yẹn mo fẹ́ débẹ̀ ní tipátipá láti lè gbẹ̀mí wọn, àbí láti lè wá nìkan sí kejì láti lè dá àlámọ̀rí wọn rú, nítorí pọ́sáfẹ́ dépò ni. Yá mọ̀ yìí pé ipò tó ń bẹ ní tọ́lọ̀ ń kọ́ mọ́ òun ni. Wa ahsin ila jarika takun mu'minan, ṣe dáadáa sáládùúgbò rẹ, alábàágbé rẹ, ó rí wípé ó jẹ́ mùmìnì, ó jẹni tí ọgbà fọlọ́hún. Wa ahibba linnasi ma tuhibbu li nafsika, máa fẹ́ fún àwọn ènìyàn ntọ́ bá ń fẹ́ fúnra rẹ̀, takun musliman, nígbà náà ló tó di mùsùlùmí o. Wala tukthir ad-dahik, má ṣe pọ̀ níbi ìmọ̀ rẹ́rìn pàpàpà, fa inna kathrata ad-dahki tumitu al-qalb, nítorí pé ẹ̀rín aláriwo déènì a máa pa ọkàn ní o, kì í jẹ́ kọ́kàn lálàáfíà. Rawahu Tirmizi wa hassanahu fi sahih al-jami. Ar-ridha, kẹ́yìn yọnu sí ipò tí ń bẹ, khilafu as-sakht, òun náà ni àtorí kò di pé kẹ́yìn bínú, kẹ́yìn fapájánú, kẹ́yìn má gba ipò tọ́lọ̀ nǹkan mọ́. Wa-sukht kama fi du'a alladhi allamnahu Rasul sallam, a'udhu bi ridaka min sakhtika. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára àwọn àdúrà tó kọ́ àwọn sàhábà, òun náà ni wípé ìrẹ́ Ọlọ́run o, mo sá àsálà sí iwájú rẹ lọ́sọ́dọ̀ rẹ kí o jẹ́ kí n lè máa ṣe àwọn nǹkan tó jẹ́ pé bí n bá ti ń ṣe ọmọ yọ́nú sí mi.
A'udhu biridaka min sakhtika. Yẹni pé gbogbo ohun tí ń bá máa ṣe tó bá máa yọ́nú sí, òun náà ni kí ó jẹ́ kí n rí, kí n máa rí i ṣe. Wá mú mi jìnnà kúrò níbi gbogbo ohun tí ó máa fa ìbínú rẹ̀. Wa qawluhu inna Allaha idha ahabba qawman ibtalahum. Àti ọ̀rọ̀ Ànábì tó ní bọ́lọ̀ ń bá nífẹ̀ẹ́ sí àwọn ìjọ kan, yóò fi àdánwò fi kàn wọ́n. Faman radiya falahu ridha. Gbogbo ẹni tó bá wá yọ́nú sí ntọ́lọ́n bá fi kẹ́ nínú ayé, Olúwa rẹ̀ yóò máa rí ìyọ́nú Ọlọ́run. Wa man sakhita falahu sukhut. Gbogbo ẹni tó bá wá bínú, òun náà yóò máa rí ìbínú Ọlọ́run. Sahihun Sunan at-Tirmizi. Bí a bá wọn tí ń jẹ́ àrídọ̀, arrafuhu istilahan, àwọn àfa àwọn jẹ́ wọ́n fi mọ̀ wá wípé sukunul qalbi ila ikhtiyari rabbi, sukunul qalbi ila ikhtiyari rabbi. Èyí tí ń jẹ́ ìyọnu, òun náà ni wípé ìgbà fún Ọlọ́run láti inú ọkàn níbi ntọ́lọ́run bá ṣẹ̀ṣà rẹ̀ fún yàn. Wakila sururul qalbi bi murril qada. Àwọn ẹlòmíì tún sí wípé ìdùnnú ọkàn, ká máa rí ìdùnnú nínú ọkàn bimurril qada, pẹ̀lú wípé àdánwò tó sì dé bá yẹn ni àbí ntọ́kàn yẹn ni tó korò jọjọ ni, pẹ̀lú bó ti ṣe korò ni ká sì tún máa wá padà wá rí ìdùnnú nínú irú ọkàn bẹ́ẹ̀, òun ni àrídà. Wakila huwa istiqbalul ahkami bil farhi. Àwọn ẹlòmíì ní wípé tí ń jẹ́ rídọ̀ náà ni wípé ká gba gbogbo ntọ́lọ́n bá ṣe ní ìdájọ́ fún wa pẹ̀lú wípé ká dunnú sí i. Àwọn ẹlòmíì ní irtifa'ul jaza fi ayyi hukmin kan, ká gbé ìbarajẹ́, ká gbé kúrò níbi gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sí wa. Àwọn fáwọn ń jẹ́ kó yẹ wáyé pé n tá ń pè ní àrídọ̀ níbí kì í ṣe wípé kẹ́yìn wá papá mára, kọ́ má wàá ṣiṣẹ́, kọ́ wá pé kádàrá tòun nìyẹn, iṣẹ́ sì ń bẹ́ńlẹ̀ tó lè ṣe. Kọ́ wá papá mára, kọ́ má wàá ṣiṣẹ́ kan, kọ́ wá ní kádàrá tòun lélẹ́yìn, eléyìí rárá o, eléyìí kọ́ là ń sọ. Wa adami badlil juhdi, kẹ́yìn tí ẹ̀ má ṣe ìgbìyànjú kankan, kẹ́yìn tí ẹ̀ má ní èrò kan èyí tóun náà tí ẹ̀ fẹ́ ṣe nínú ìgbésí ayé rẹ̀, gbèlè wípé yóò máa wá sáré lẹ́yìn èrò ni bí ó ti ṣe wá sí ìmúṣẹ nínú ìgbésí ayé rẹ̀. Èyí ń kọ́ là ń sọ. Amma ridha, ẹni tá ń pè ní ar-ridha, fahuwa istifraghuk al-wus'i, òun náà ni kẹ́yìn lo pàápín agbára, kẹ́yìn sì lo pàápín ọ̀nà tó bá mọ̀ níbi àlámọ̀rí rẹ̀, níbi àti jẹ́ èèyàn nínú ayé rẹ̀, níbi àti wá ipò tó dáa nínú ayé, fi tahqiqil hadaf, nítorí tí ń jẹ́ èrò rẹ̀ tó fẹ́ nínú ayé nì, nítorí kó ba lè wá sí ìmúṣẹ. Ó wá lo gbogbo agbára yìí, ó lo gbogbo ipò yìí, ó lo gbogbo àwọn tí ó ní ní tó lè ràn án lọ́wọ́ láti lè fi jẹ́ kí n tí ń fẹ́ nìkó tẹ̀ ẹ́ lọ́wọ́, lakin lam tuwaffaq, ṣùgbọ́n a fi fún un nígbẹ̀yìngbẹ̀yìn, kò padà rí náà ni. Fatarda bima qassama Allahu lak, láti bẹ̀ lọ radiya bima qasama Allahu lahu, àwa gbà fọlọ́hun lórí wípé ọsùnmọ́ kọjá pé Ọlọ́run ò fẹ́ wípé kọ́wọ́ òun ba nǹkan náà ni, yóò wá gbà fọlọ́hun láti bẹ̀. Min ghairi jaza'in, kò wá ní barajẹ́, bẹ́ẹ̀ sì ni kò ní bínú. Kalladhi tazawwaja walam yurzaq alwalad, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fẹ́yàwó ṣùgbọ́n Ọlọ́run ò wá tí ì fún ní ọmọ, Ọlọ́run ò tí ì yọ̀ǹda ọmọ fún. Ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ àtẹni tí òun náà ń fẹ́ láti lọ́mọ nínú ayé tí ò sì lọ fẹ́yàwó, ẹ rí i pé ó sì wá gbà pé kádàrá tòun leléyìí, eléyìí kọ́ là ń sọ. Ṣùgbọ́n ẹni tó lọ fẹ́yàwó tó wá ń retí pé kọ́lọ́n kó fóun lọ́mọ, ẹ rí i pé eléyìí òun náà ni à ń sọ. Ọlọ́run wá tí ì wá fún un lọ́mọ, kò wá bara jẹ́ nítorí pé Ọlọ́run ò tí ì dá lóhùn, ó ṣe sùúrù lórí ẹ̀.
Bẹ́ẹ̀ bákan náà, walladhi usiba bi maradin wa lam yastati'i daf'uhu, ẹni tá àárẹ̀ dé bá léyìí tó jẹ́ pé àárẹ̀ tó dé bá ní kò sí tàbí ṣùgbọ́n kò sọ́nà tó lè gbà láti lè fi dáàbò bo ara rẹ̀ níbi àárẹ̀ ní àárẹ̀ dé. Àwa wá gbogbo ọ̀nà láti lè fi ṣèwòsàn fáàrẹ̀ nì, gbogbo wàhálà àti ìdààmú tí ń ṣe lórí wípé káàárẹ̀ ní kó sáà lọ, káàárẹ̀ ní kó sáà san, àárẹ̀ ní ọ̀sán. Irú ẹni bẹ́ẹ̀ kọ̀ wá bara jẹ́, ó wá gbà fọlọ́n pé àti nágbára àti nágbòrò tòun ti bẹ́ẹ̀ náà ti ń ṣe wáyìí kò fi wá ńlẹ̀. Atọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ipò àárẹ̀, Ọlọ́run kó bá wa gbé wọn dìde, kọ́lọ́run kó bá wa wò wọ́n sàn, alẹ́ àánú ti Ọlọ́run. Kọ̀ wá bara jẹ́, wá gbà yìí pé àkọọ́lẹ̀ tòun lélẹ́yìn, bẹ́ẹ̀ náà ni kò sì bínú. Fajtahada fi tahsili wa kadhalika alladhi ibtalahu Allahu bil fakr. Ẹni tó jẹ́ pé àdánwò àìní ní ń bẹ lọ́dọ̀ rẹ̀, kò sówó lọ́dọ̀ rẹ̀, kò sí èyí tó fi jẹ láàárọ̀, bèlè yóò wá rí tọ̀sán, bèlè pé yóò tiẹ̀ wá ronú talẹ́, kò sí. Lẹ́yìn tó jẹ́ pé ìfúnpinpin náà ní gbogbo àlámọ̀rí rẹ̀, wàhálà ní gbogbo rẹ̀ bá dé. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Fajtahada fi tahsili algina, ó wá gbìyànjú lórí pé kówó sáà dé, ó gbìyànjú lórí wípé kóun sáà lówó, ó gbìyànjú gbogbo wàhálà rẹ̀ àti ìgbìyànjú rẹ̀, falam yuwaffaq, àtúnfi ṣe kòńgẹ́rẹ́ bákan náà tí ń wá ní àjẹ́ tó lọ́wọ́. Húnà níbí ya'ti at-tahalli bi sifati ar-ridha, nígbà náà ni yóò wá gba ìròyìn pé mo gbà fọ́lọ́hun lórí ntọ́lọ́hun ṣe kínni, lórí ntọ́lọ́hun kọ fún mi. Ọkàn rẹ̀ yóò wá lọ síbi ìmáa dunnú lórí wípé ntọ́lọ́hun kọ fún òun lélẹ́yìí. Wa tash'uru an-nafsa bi na'imin muqim, bẹ́ẹ̀ bákan náà ọkàn rẹ̀ yóò máa wá wà nínú ìgbádùn léyìí tó sì jẹ́ pé ìnira ń bẹ nínú ara náà, ṣùgbọ́n sábà yìí pé ó ti gbọ́kàn rẹ̀ fọ́lọ́hun, gbogbo ọ̀rọ̀ rẹ̀ yóò wá já sí ìgbádùn. Qala Abdul Wahid bin Zayd, ar-ridha babullahi al-a'zam. Ìgbà fọ́lọ́hun lórí àlámàrí kọ́mọ ìdẹ́yìn ẹ̀ gbà fọ́lọ́hun lórí àlámàrí rẹ̀ àti kò tọ́lọ́hun bá kà kún nínú ayé. Babullahi al-a'zam, ojúpànà tọ́lọ́hun kan ní èyí tí ó gbangban. Wa jannatu dunya, ìgbádùn ayé sì ni, torí pé ẹni tó bá gbà fọ́lọ́hun yóò ní gbádùn nínú ayé, yóò ní sinmi nínú ayé. Wa sirajil abidin, kọ́dà ìmọ́lẹ̀ àwọn olùsìn lọ́hùn, ìmọ́lẹ̀ ló jẹ́ fáwọn olùsìn lọ́hùn, ìmọ́lẹ̀ àwọn olùsìn lọ́hùn ni. Wa qala Abu Abdullahi al-Barrathi, man wuhiba lahu ar-ridha, gbogbo ẹni tí a bá bùn lórí wípé kọ́ mọ̀ pé eléyìí ipò tí mo wà yìí, ipò tọ́lọ́hun kà mí kún ni nínú ayé, faqad balagha aqsa darajat, irú ẹni bẹ́ẹ̀ ó ti dé pàápín ipò nínú ayé, pàápín ipò tó yẹ kẹ́yẹ̀ sáré rẹ̀ nínú ayé, ó ti débẹ̀. Farida huwa qabulu hukmillahi fi sarra'i wad-darra'i. Ẹ̀ńtà ń pè ní kẹ́yẹ̀ yọnu sí ipò tẹ́yẹ̀ bá ń bẹ nínú ayé, òun náà ni kẹ́yẹ̀ gba gbogbo ìdájọ́ tọ́lọ́run bá ṣe fún yẹn nínú ayé, gbogbo ntọ́lọ́run bá mú bá yẹn nínú ayé, ó dùn ní o, ọkàn ní o, ó korò ní o, kẹ́yìn gbà wípé eléyìí náà ní ìpín tòun. Wal ilmu annama qasamahu Allahu huwa al-khayr, huwa al-khayru kulluhu. Àti kí a ní láti mọ̀ dájú wípé gbogbo ntọ́lọ́run bá pín fún yẹn nínú ayé, iná lórí o. Gbogbo kò tọ́lọ́run bá fìyàn sí láyé, òun náà lórí ọmọ ìdé ènìyàn, nítorí pé eléyìí ń lèyí tọ́lọ́run ṣẹ̀ṣà rẹ̀ fún yàn, ó ti wá yàtọ̀ sí èyí tí ọmọ ìdá yẹn gangan fẹ́ ṣẹ̀ṣà rẹ̀ fúnra rẹ̀, nítorí pé ntẹ́dà ń ṣẹ̀ṣà rẹ̀ fúnra rẹ̀ nígbà míì, ó súnmọ́ kó bá ewu dé nígbà míì, ṣùgbọ́n èyí tọ́lọ́run bá ṣẹ̀ṣà rẹ̀ fún yàn, oore ni, nítorí pé Ọlọ́run láàánú àwa ẹ̀dá rẹ̀ púpọ̀. Qala al-Husayn ibn Ali radiyallahu anhu, man ittakala ala husni ikhtiyarillah, gbogbo ẹni tó bá gbára lé ntọ́lọ́run bá ṣẹ̀ṣà rẹ̀ fún un, Ẹ rí wípé irú ẹni bẹ́ẹ̀ kò ní máa ran kankan nínú ayé yìí ju ntọ́lọ́run bá ṣẹ̀ṣà rẹ̀ fún lọ, nítorí pé gbogbo ntọ́lọ́run bá ṣẹ̀ṣà rẹ̀ fún yẹn ló dáa. Wa qala Abu Usmani, Abu Usmani náà tún sọ fún wa yìí pé mundu arba'ina sana, láti bí 40 ọdún sẹ́yìn, ma aqamani Allahu fi halin fakaritu, Ọlọ́run ò gbé òun sáàyè kan nínú ìṣesí kan kóun wá kórìíra rẹ̀. Wa ma naqalani ila ghayrihi, bẹ́ẹ̀ bákan náà kò ní gbé mi kúrò ní ààyè kan tó gbé mi sí kó gbé mi lọ sáàyè ibòmíì kóun wá bínú sí i. Léyìí tí ń túmọ̀ sí pé gbogbo ìtọ́lọ́run bá ti ṣèṣà rẹ̀ fún yẹn, ẹ̀yẹn gbọ́dọ̀ gbá kó sì yọnu, kó sì má bara jẹ́ lórí ẹ̀, nítorí pé gbogbo ntọ́lọ́run bá ṣẹ̀ṣà rẹ̀ fún yẹn ló dáa. Wa hadha al-fahmu as-salim lirida, eléyìí náà ni àgbọ́yé ìtọ́lá làáfíà fún tá à ń pè ní ẹ̀yẹn gbà fún Ọlọ́run látara ìpín tọ́lọ́run pín fún nínú ayé. Huwa alladhi yuhawwinu al-masab, eléyìí náà ni ó sọ ntọ́ bá jẹ́ mùsíbà wa, àdánwò wa, èyí tó bá kàn wá nínú ayé, èyí náà ni ó jẹ́ kí yóò sọ di fúfúyẹ́. Wa qala Amiru bun Qais, ahbabtu Allaha hubban, Ọlọ́run nífẹ̀ẹ́ sí Ọlọ́run ní ìfẹ́ kan yìí tó jẹ́ pé hawwana alayya kulla musibatin, hawwana alayya kullu musibatin. Ọlọ́run nífẹ̀ẹ́ sí Ọlọ́run ní ìfẹ́ kan yìí tó jẹ́ pé ó sọ gbogbo èyí tí ń jẹ́ mùsíbà àdánwò, ó sọ di èyí tó fúyẹ́ lọ́dọ̀ òun. Bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run sì mú, Ọlọ́run sì jẹ́ kó máa yọ́nú sí gbogbo ohun tó jẹ́ àlùbá àti àdánwò èyí tó bá kàn wọ́n. Fala ubali ma'a hubbi iyyahu, Ọlọ́run ò bìkítà o pẹ̀lú ìfẹ́ yìí tí òun ní sí Ọlọ́run, ala ma asbahtu wa ala ma amsayt, lórí orí ọwọ́ tó ń bá jí sí àbí orí ọwọ́ tí ilẹ̀ bá ṣúbà òun sí. Ẹni pé gbogbo ntọ́lọ́run bá gbé wá, ń bá ṣe lọ́wọ́ àárọ̀ ni, ń bá ṣe ní ọwọ́ alẹ́ ni, ó ní gbogbo rẹ̀ iná ni ó bá òun lára mu. Inda dhalika yastawi inda al-muslim, wọ́n ní níbí yastawi inda al-muslim, nígbà náà yastawi inda al-muslim hal al-fakr wa hal al-ghina. Ẹ rí wípé ẹ̀yàn ní àtẹ̀yìn òní, ẹ rí wípé dédé gbogbo rẹ̀ yóò wá jẹ́ dédé kan náà lọ́dọ̀ mùsùlùmí. Ó ní àti kò ní yóò wá ṣe kí ni, yóò wá jẹ́ dédé kan náà lọ́dọ̀ tí ó bá jẹ́ mùsùlùmí. Qala Ibn Awn, lan yusiba al-abd haqiqata ar-rida. Bàbá yìí jẹ́ kó yé wa wípé ẹ̀yin ò lè má pàápàá, ẹ̀yin ò lè ṣe déédéé pàápàá tí ń jẹ́ ẹ̀yin gbà fọ́lọ́hun nínú ayé. Hatta yakuna ridahu inda al-faqri karidahu inda al-ghina. Léyìí tó jẹ́ pé àsìkò tí ó bá ní nì, àsìkò tí bá ń bẹ lọ́dọ̀ rẹ̀ àtàsìkò tí ò sí lọ́dọ̀ rẹ̀ yóò máa jẹ́ déédéé kan náà lọ́dọ̀ rẹ̀. Àsìkò tó ní àti àsìkò tí ò ní, gbogbo rẹ̀ yóò máa wá jẹ́ àsìkò kan náà lọ́dọ̀ rẹ̀. Nígbà náà ni ẹ̀yà tún ṣe déédéé pàápàá pé ó yọnu sí ti ipò tọ́lọ̀ ń kọ fún nínú ayé. Fahal ta'lam ya Abdallah, ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, jẹ́ ọmọ yìí pé annal arzaqa biyadillahi maksuma. Àrísìkí tá ń wí yìí, ọlá tá ń wí yìí, ipò tá ń wí yìí, biyadillah, ọwọ́ Ọlọ́run ní bẹ̀. Ọlọ́run sì ti pín tẹni olúkúlùkù wa, Ọlọ́run ti pín. Bẹ́ẹ̀ bákan náà, iye títẹ nìkọ̀ọ̀kan yóò tó, Ọlọ́run ti pè búbú rẹ̀. A máa ní ìjura wa lọ, bá a ti ṣe ń nípò jura wa lọ, bá a ti ṣe ń nímọ̀ jura wa lọ, bẹ́ẹ̀ náà la máa ní ọlá, bẹ́ẹ̀ náà la máa Níkẹ̀, a máa ní ìjura wa lọ. Eléyìí lára ètò Ọlọ́run èyí tọ́lọ́run gbé kalẹ̀ nínú ayé ni.
Wa anna al-faqra qad yakuna afdalu laka min al-ghina. Ó súnmọ́ kó sì jẹ́ pé kó wà ní ipò aláìní, kó jẹ́ pé òun ni ó fi dáa fún ọ ju kó jẹ́ ẹni tó ní lọ. Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi, ẹ̀yí pé ká ṣe ọlá àti ìkẹ́ ká ṣe é léèwọ̀ fún òun náà ní àǹfààní fún nínú ayé. Qala as-Safrayini famin ibadihi, ó ní ó wà nínú ẹrúsìn Ọlọ́run ẹni tó jẹ́ pé ẹni tó dáa fún náà ni wípé kó má ní lọ́wọ́, òun gangan ni tó dáa fún nínú ayé, òun gangan ni ó tún àlámọ̀rí rẹ̀ ṣe nínú ayé, kó má ní. Ṣùgbọ́n àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n sí ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n sí wa lẹ́ni tí ó ní. Walau agnahu, bọ́lá ń bá wá kẹ́ irú ẹni bẹ́ẹ̀, lafasada alayhi, ẹ rí wípé lafasada alayhi dinu, ẹ̀sìn rẹ̀ yó bàjẹ́. Ìdán Ọlọ́run ṣe owó léèwọ̀ fẹ́lòmíì, sábà yìí pé Ọlọ́run rí pé bóun bá kó owó tì í lọ́wọ́, ẹ̀sìn ó bàjẹ́ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run wá ṣe owó léèwọ̀ fún ó wá fún un lẹ́sìn. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa sọ pé Ọlọ́run ò ṣe dáadáa fóun, ṣùgbọ́n Ọlọ́run ṣe dáadáa fún un nítorí pé ẹ̀sìn, Ọlọ́run rí wípé ẹ̀sìn dáa, ó dáa ju ohun tí ń jẹ́ owó lọ. Ọlọ́run pàtàkì tí ń jẹ́ sìn ju ohun tí ń jẹ́ owó lọ. Ìdán Ọlọ́run wá gba owó lọ́dọ̀ rẹ̀, ó wá fún un lẹ́sìn. Famahma, bẹ́ẹ̀ bákan náà ó wà nínú ẹlòmíì léyìí tó jẹ́ pé bá a bá gba owó lọ́dọ̀ rẹ̀, àlámọ̀rí rẹ̀ yó bàjẹ́, àbẹ́sìn rẹ̀ yó bàjẹ́. Ọlọ́run wá kó owó ti irú ẹni bẹ́ẹ̀ nítorí kẹ́sìn má bàa bàjẹ́. Ẹ rí i pé tá bá fẹ́ tá bá ní káwa èèyàn ká mú ọ̀kan nínú méjèèjì, ẹ rí i pé tìkejì yìí náà láfẹ́ láti mú. Èyí tó dáa náà ni wípé ká lẹ́sìn ká sì lówó. Walaw afqarahu, bọ́lá ń bá gba owó lọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀, lafasada alayhi dinuhu, ìdán ẹ̀sìn yóò bàjẹ́ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run wá rí wípé àyàfi kó ń fún un lówó nítorí kẹ́sìn rẹ̀ má bàa bàjẹ́. Famahma, àwọn afáà wa jẹ́ kó yá pé gbogbo ìyówù ọjẹ́ nínú ìpín tọ́lọ́run bá kọ mẹ́nì kọ̀ọ̀kan, fakun bihi radiyan, jẹ́ ẹnìkan tí ó yọ́nú sí ìpín èyí tí Ọlọ́run bá pín fún ọ, nítorí pé ibẹ̀ náà ni àlàáfíà ń bẹ. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala ashrafil anbiya'i wal mursalin, sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi al-akhyar wa sallama tasliman kathira. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àtàwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà àti àwọn náà tí a wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa yìí tí à ń bá ń bọ̀ fúnra wa nípa ìgbàfọ́lọ́hun, ìjùpá jùsẹ̀ ńlẹ̀ fún Ọlọ́run lórí ipò tọ́lọ́run bá kọ ẹnìkọ̀ọ̀kan wá sí nínú ayé. Ìgbà míì Ọlọ́run á ṣe owó léèwọ̀ fẹ́lòmíì nítorí pé Ọlọ́run rí pé bóun bá fún lówó, ẹ̀sìn ó bàjẹ́ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ò sì fẹ́ kẹ́sìn rẹ̀ ó bàjẹ́. Bẹ́ẹ̀ bákan náà, Ọlọ́run á fún ẹlòmíì lówó nítorí pé Ọlọ́run rí wípé bóun bá gba owó lọ́dọ̀ rẹ̀ àbí tóun ò bá fún lówó, ẹ̀sìn rẹ̀ lè bàjẹ́. Ọlọ́run á bùn un lówó nítorí kẹ́sìn má bàa bàjẹ́.
Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bùn wá ní owó léyìí tí ò ní ba ẹ̀sìn wa jẹ́, nítorí pé bọ́lọ́run bá fún ọmọ ẹ̀dá ènìyàn àbí tí ọmọ ẹ̀dá ènìyàn bá lówó tó wá jẹ́ pé owó òní náà ló ṣe sábàbí tẹ́sí fi bàjẹ́, ẹ rí i pé ayé bàjẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà àlìkíyàmọ̀ irú ẹni bẹ́ẹ̀ náà ó ti bàjẹ́. Bó sì ṣe lè ká wá pẹ́ láyé tó, èyí tó dájú ni wípé á pẹ́ lálìkíyàmọ̀ jù bẹ́ẹ̀ lọ. Orí àlìkíyàmọ̀ iná ló yẹ kéèyàn sáré rẹ̀, ṣùgbọ́n àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run kó kẹ́ wa nínú ayé léyìí tá a fi rẹ́sì ṣe ní èyí tó dáa, léyìí tá a fi bá ojú rí Ọlọ́run pàdé nígbà tí ó bá di ọjọ́ àlìkíyàmọ̀. Ìdáni ọmọ ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ yọnu sí ipò tọ́lọ́run bá ti kọ́ ọmọ nínú ayé, radiyan mutma'innan, yóò gbà á bẹ́ẹ̀ pé èyí tọ́lọ́run ṣe fóun nìyẹn, yóò fọkànbalẹ̀ lórí bẹ́ẹ̀, kò wá ní jẹ́ nìkan tí ó bínú. Nítorí kíni? Nítorí pé Ọlọ́run ọba tí ọba aláàánú ni. Yaqulu rasulu sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad, kí Ọlọ́run àtọ́lá Ọlọ́run kọ́ máa lọ bá Ànábì ní inna Allaha ta'ala, dádájọ́ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ti pín àwọn ìwà Ọlọ́run pín láàrin àwọn ènìyàn gẹ́gẹ́ bí ó ti ṣe pín àrísìkí yín. Ọlọ́run ti pín àwọn ìwà tá a máa hù gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe pín àrísìkí. Wa inna Allaha ta'ala yu'til mala man ahabba wa man la yuhib. Ọlọ́run á fún ẹni tó fẹ́, Ọlọ́run á fún lówó, Ọlọ́run á sì fún ẹni tí ò fẹ́ náà, Ọlọ́run á fún lówó. Wala yu'til imana illa man yuhib. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún ẹnìkan ní nígbàgbọ́ òdodo, Ọlọ́run ò ní fún ẹnìkan lẹ́sìn bí kò ṣe ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí. Eléyìí ó wà nínú Sahih al-Adab al-Mufrad. Ìrẹ́mọ̀ yá mi nínú Islam, àrísìkí wa á rí wípé ọ̀dọ̀ Ọlọ́run ní bẹ. Gbogbo àsìkò tẹ́dá kọ̀ọ̀kan sì fẹ́ lò láyé, yóò lo àrísìkí rẹ̀ nínú ayé ni. Ẹ̀dá kan wá ní kúrò láyé àyàfi nígbà tá àrísìkí rẹ̀ tá a kọ́ mọ́, àyàfi nígbà tó bá tán. Walan tamuta nafsu hatta tastawfiya rizqaha. Ẹ̀dá kan ò ní kú lórílẹ̀ yìí àyàfi nígbà tí ó bá lo gbogbo ohun tí a kọ́ mọ́, nígbà tí gbogbo rẹ̀ bá pé tó bá lò ó tán. Nígbà tá a bá ti wá mọ̀ pé àrísìkí ntọ́lá ń pín ni, ntọ́lá ti pè gbogbo rẹ̀ ní, fa kayfa yabtaghi ba'du an-nasi ziyada, kí ló wá fà á tí àwọn ọmọ èdè ènìyàn ta tó wá ń wá àlékún? Àlékún tá a wá ń wá yìí biturukil haram, gbọ́ ọ̀nà tọ́lá ń ṣe léèwọ̀ la fi ń wá àlékún ni. A fẹ́ pọ̀ lówó, a fẹ́ lékún nínú ọlá, a fẹ́ lékún nínú ipò, tó wá jẹ́ pé ọ̀nà haram, ọ̀nà tọ́lá ń ṣe léèwọ̀ la fẹ́ láti lè fi gbà débẹ̀. Látara ìmáa dá ẹ̀mí àwọn ẹnìkan, ìmáa dá ẹ̀mí wọn légbodò, ìmáa pa àwọn ènìyàn nítorí pé a fẹ́ dépò, a fẹ́ lówó. Ẹ̀mí tí ò ṣẹ̀, ẹ̀mí tí ò lẹ́ṣẹ̀ kankan lọ́rùn, a fẹ́ pa wọ́n nítorí wípé a fẹ́ lówó. A máa lọ jàǹbá àwọn èèyàn pẹ̀lú wípé ká máa já owó gbà lọ́dọ̀ wọn nítorí pé a fẹ́ lékún lówó. A máa lo àwọn ète lóríṣiríṣi láti lè máa fi gba owó lọ́dọ̀ àwọn ènìyàn nítorí pé a fẹ́ lékún lówó. A máa bo àwọn ènìyàn sí nítorí pé a fẹ́ lówó, a fẹ́ lékún lówó. A máa yọ idà àbí ìbọn láti lè fi gba owó lọ́dọ̀ àwọn ènìyàn nítorí pé a fẹ́ lékún nínú owó. A máa dáná fún àwọn ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ níbi àwọn ìwà ìbàjẹ́ èyí tí àwọn ènìyàn ń gbà ọ̀nà rẹ̀ láti lè máa fi lékún níbi owó, nípa wípé kí ìwọ àtẹnìkan kẹjọ dá òwò papọ̀, kó wá wá gbogbo ọ̀nà tí òwò ni yóò fi di tiẹ̀ nìkan nípa wípé kó ọ̀ràn sálìkìyàmà. Bá ọba rí ṣe bẹ́ẹ̀ láyé, èyí tó dájú ni wípé ó lè ó ìyá ni ó padà jẹ́ nígbà tó bá dàlìkìyàmà. Gbogbo àwọn ìwà tí ọ̀dà ti ń ṣẹlẹ̀ láwùjọ, ẹ rí wípé ń ṣẹlẹ̀ lórí wípé asáfẹ́ lékún lówó ni, léyìí tó sì jẹ́ wípé owó yìí, ẹ rí wípé ọ̀nà tí ọ̀dà Ọ̀nà bàjẹ́ iná là ń gbà tá a fi ń wá léyìí tí Islam tí ó sì yọ̀ǹda rẹ̀ fún wa. Yakulu nabi sallallahu alayhi wa sallam, anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá anabi ní ìmọ̀ wá àrísìkí wa, à ń fẹ́ pé ká lówó, àwa rí i pé owó ní ń pẹ́, owó ní ò tí ì máa dé. Mímá pẹ́ àrísìkí kó má tètè wá bá wa, kó má sọ wá dẹni tó jẹ́ pé a máa wá àrísìkí ní gba ọ̀nà tí ọ̀nà ibi tọ́lọ̀ ń ṣe ní èèwọ̀ àbí gba ọ̀nà ẹ̀ṣẹ̀, torí pé àwọn wa kò tí ì dé. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín lónìí náà ní ìkánjú bá wọn, àìmọ́lẹ̀ dúró dàsìkò Ọlọ́run ó dé bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín débi wípé wọ́n kúrò lórí tí ń jẹ́ orí ìlànà Islam, torí pé bẹ́ẹ̀ bá wo ohun tọ́pọ̀lọpọ̀ ń ṣe, ẹ́ rí i pé ẹni tó jẹ́ mùsùlùmí kan ò gbọ́dọ̀ máa ṣerú eléyìí látara wípé a fẹ́ lékún nínú owó, látara wípé a fẹ́ lówó. Fa inna Allaha ta'ala la yunalu ma indahu illa bi ta'ati. Nítorí pé Ọlọ́run tẹ́ ẹ rí ni, a lè róore tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, a lè rí kẹ́ tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run gbà bí kò ṣe pé ká tẹ̀lé tọ́lọ́run. Gbogbo ẹni tó wá ti wá kúrò lórí ọ̀nà tọ́lọ́run nítorí pé ó fẹ́ lékún lówó, ó fẹ́ lékún nípò, ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ kò sí lórí ìlànà tọ́lọ́run mọ́ o. Àfáàní yọnu sí ikna birizkin yasirin anta nailuhu. Ìbá tí bá ń bẹ lọ́dọ̀ rẹ, ìbá ìkẹta fún ọ, ìbá ọlá tá a fún ọ, ìbá owó tá a fún ọ, yọ́nú sí, gbà yí pé ìpín rẹ nìyẹn, gbà fọlọ́run lórí ẹ̀. Àfààní wá wá ìṣọ́rí, wára rẹ ní ìṣọ́rí, kó má jẹ́ pé gbogbo ohun tí ń jẹ́ èrò nínú ọkàn rẹ, mo fẹ́ ṣe eléyìí, mo fẹ́ ṣe tọ̀hún, mo fẹ́ ṣe eléyìí, mo fẹ́ ṣe tọ̀hún, èyí tí ń wá nínú ọkàn rẹ kó ayé pé gbogbo rẹ̀ náà iná ló máa jẹ́ pèrè. Àfààní kó wá ìṣọ́rí, ṣọ́ra níbẹ̀, torí pé gbogbo ìgbà tá a bá ti ń fẹ́ láti lè máa jẹ́ pé gbogbo ibi tẹ́mi wá ń tì wá lọ, ẹ rí wípé á padà ṣe Ọlọ́run níbẹ̀. Fama safa al-bahru illa wa huwa muntaqisun. Bọ́dọ̀ bá mọ́, ẹ rí i pé nítorí pé kò tí ì kún ni o. Wala takaddara illa biziyadat. Bẹ́ẹ̀ sì ni ẹ ní máa rí ìdọ̀tí nínú ibùdó bí kò ṣe wípé nígbà tó bá kún. Léyìí tí ń túmọ̀ sí pé tó bá mọ níbà, ẹ rí wípé halalu ní halali ní ó máa jẹ́, ẹ̀ńtọ́lọ̀ nífẹ̀ẹ́ sí ní ó máa jẹ́. Àmọ́ bàbá tí wọ́n ń wá ọ̀nà yìí pé asáfẹ́ afẹ́ kó máa lékún, afẹ́ kó máa lékún, afẹ́ kó máa lékún, tó bá yẹ pé lórí àníyàn yẹn náà ní bá ń bẹ nínú ọkàn wa, ẹ rí i pé a máa gba àwọn ọ̀nà kan tó jẹ́ ọ̀nà tọ́lọ̀ ń ṣe léèwọ̀, òun náà láà máa gbà tówó ni yóò fi máa ṣe kíni, tówó ni yóò fi máa lékún, léyìí tọ́lọ̀ wọn ò nífẹ̀ẹ́ sí. Ha huwa rasulillahi sallallahu alayhi wa sallam. Bàbá wa nabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, ẹni tó jẹ́ pé aṣáájú gbogbo ayé, ẹni tí Ọlọ́run ọba rẹ̀ tí ó ṣàlẹ́ṣà, aasha min alwanil faqa. A rí i pé anabi wa Muhammad ó ṣẹ̀mí níbi orí ìrànràn tí ń jẹ́ àìní ní anabi wa Muhammad sallam tí ó fi ṣẹ̀mí. Lẹ́yìn tó jẹ́ pé àwa lónìí àlàǹfààní bẹ́ẹ̀ náà la lágbára láti lè gbé irú rẹ̀ mára ìtọ́ anabi wa Muhammad sallam èyí tí ó gbé mára níbi àìní. Torí pé wọ́n jẹ́ kó yẹ pé anabi wa Muhammad sallam ebi pa á ní ọjọ́ kan léyìí tó jẹ́ pé ó so òkúta mọ́ inú rẹ̀. Nínú wa lónìí, ta ló láǹfààní láti ṣe bẹ́ẹ̀? Fawajaha birridha wal qana'a. Ṣùgbọ́n anabi wa Muhammad, gbogbo àìní tó bá anabi wa Muhammad nínú ayé, wajahaha birridha wal qana'a, anabi gbà fọlọ́hún, ó sì yáyọ ọkàn ọmọ yìí pé ìpín tọ́lọ́hún pín fún òun nínú ayé ni. Bí a bá wọ Umar bin al-Khattab, ó ń ṣèròyìn fún wa inú ilé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló ti ṣe rí. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, gbogbo àná la mọ̀ bí inú ilé wa, gbogbo àná la mọ̀ bí inú ilé wa bó ti ṣe rí. Inú ilé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Umar bin al-Khattab ń ṣe lálàyé fún wa. Ó ní bàbá wa anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, orí ibùsùn rẹ̀ tí máa rọ̀gbọ̀kún sí bí orí ẹní ni. Bẹ́ẹ̀ bákan náà, ìrọ̀rí rẹ̀ tí fi ń rọrí, ẹni tí ń bẹ nínú ìrọ̀rí ni Wọ́n ní àwọn nǹkan koríko ìní bẹ́ńbẹ́. Gbogbo wa náà la mọ ìròrí tá a fi ń sùn lónìí. Ẹ rí i pé tá a bá gbórí sí yóò lọlẹ̀ fín ní. Tinú ilé ànábì kò rí bẹ́ẹ̀, àwọn koríko níbẹ̀ níbi inú ìrọ̀rí rẹ̀. Ìrọ̀rí nìsí ní wọ́n ṣe látara awọ ni, ṣùgbọ́n àwọn koríko níbẹ̀ ní inú rẹ̀. Bẹ́ẹ̀ bá wá rí ibi tí Ànábì wa Muhammad ń kó ẹsẹ̀ rẹ̀ méjèèjì sí, wọ́n jẹ́ kó yà pé lórí igi ni, igi ni wọ́n fi jọ bí irú igi àgbọn. Ìní ànábì kó ẹsẹ̀ rẹ̀ méjèèjì ìmọ̀ kó lé. Wa inda ra'sihi ahabun mu'allaqa. Níbi orí Ànábì wa Muhammad, ìrọ̀rí tí ń bẹ ń bẹ, ìrọ̀rí tá a hun láti ìrọ̀rí tí wọ́n mú wá láti ibi awọ ni, ṣùgbọ́n tí ń bẹ nínú ìrọ̀rí ni àwọn koríko ní bẹ́ńbẹ́ gẹ́gẹ́ bá ti sọ fún ara wa. Ó ní faraitu athara alhasiri fi jambihi. Ó lóun wá rí orí pa ẹni lára Ànábì wa Muhammad níbi ẹ̀gbẹ́ rẹ̀. Òun rí lára Ànábì wa Muhammad. Fabakaitu, ó lóun wá sunkún, ìyẹn Umar bin Khattab. Faqal, ànábì wa ní ma yubkika, kí ni tí ń pa ẹlẹ́kùn rẹ̀ Umar? Fakultu ya Rasulallah. Umar wa ń dá Ànábì wa Muhammad ń dá lóhùn yìí pé inna Kisra wa Qaisar fima huma fihi. Ó ní ẹ wo àwọn ọba Kisra, àwọn ọba Kaisar tí ń ṣe àwọn ọba Rum, ẹ wo ìkẹ́, ẹ wo ohun tí wọ́n ń bẹ nínú, ẹ wo bí wọ́n ti ṣe ń lo ọlá, ẹ wo bí wọ́n ti ṣe ń lo ìkẹ́. Ń sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa anta Rasulullah, ìrí Ànábì wa Muhammad, òjíṣẹ́ Ọlọ́run ni ẹ́, ẹrú Ọlọ́run ni ẹ́, ànábì Ọlọ́run ni ẹ́, wo ipò tí ìwọ wà níbí. Faqal, ànábì wa dá lóhùn pé amma tarda an takuna lahumu dunya, ìrẹ́ Umar sọ ìyọnu wípé káyé jẹ́ tiwọn ni, wa lana al-akhirah, kálíkìyàmà kó wá jẹ́ ti àwa, kó wá jẹ́ ti àwa tá a jẹ́ tá a tẹ̀lé ti ìlànà ti Ọlọ́run. Ànábì wa Muhammad sallam sọ bẹ́ẹ̀ fún Umar bin Khattab. Amma tarda an takuna lahum ad-dunya, ṣé ìyọnu wípé káyé jẹ́ tiwọn ni, kálíkìyàmà jẹ́ tiwa. Ìdáná àwọn ẹni Ọlọ́run, ẹ rí i pé alikiyama ni wọ́n ń sáré rẹ̀, tọ̀dọ̀ Ọlọ́run, oore tọ̀dọ̀ Ọlọ́run èyí náà ni wọ́n ń sáré rẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé bó ti ṣe lè ká ní tó nínú ayé, bó ti ṣe lè kí ìkẹ́ni náà, bó ti ṣe lè kó pọ̀ tó nínú ayé, èyí tó dájú ni pé á padà fi kalẹ̀ ní ọjọ́ kan. Walaqad bashara Rasulullahi al-mubtalin. Ànábì wa Muhammad ó fún gbogbo àwọn ẹni tí àdánwò bá nínú ayé, àdánwò àìní, ìfúnpinpin, Ànábì fún wọn níròyìn pé annahum asbaqu ila aljanna, àwọn náà làwọn tí wọ́n gbàwájú dé inú ọgbà aljanna ju gbogbo àwọn èèyàn tó kù lọ. Faqala, Ànábì ní yadkhulu al-fuqara aljanna qabla al-aghniya. Àwọn tálákà aláìní, àwọn tó jẹ́ pé wọ́n á ronú ni kí wọ́n tó jẹ, wọ́n á ronú ni kí wọ́n tó wọ̀, kí wọ́n tó lè ṣe nǹkan kan, àfi kí wọ́n ronú. Ànábì ní wọ́n wọ ọgbà aljanna síwájú káwọn olówó tó wọ bẹ̀ o. Wọ́n ti wà nínú ọgbà aljanna khamsumi'ati am, ní 50,000 ọdún, ẹ̀ náà ni wọ́n ti wọnú ọgbà àlìjánná síwájú káwọn olówó tó wọbẹ̀. Bal ta'zumu al-bishara, pàápàá jùlọ àwọn ìró ìdùnnú yìí, wọ́n ní ó tún gbangba láàyè kan, hina na'lamu annahum yadkhuluna al-janna bighayri hisab, léyìí tó jẹ́ pé wọ́n jẹ́ pé wọ́n á wọ ọgbà àlìjánná léyìí tó jẹ́ pé wọn ò ní ṣe ìṣirò iṣẹ́ kankan fún wọn. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ó yẹ ká lọ mọ̀ dájú wípé anna tafawuta bayna an-nasi fi rizqi, ìmá jura wa lọ àwọn ènìyàn níbi àrísìkì àti níbi ìkẹ́ àti níbi ipò nínú ayé tá ń bẹ yìí, laysa fihi fadilatun lil-ghaniyyi ala al-faqir, kò sí ọlá kan níbẹ̀ tá a lè sọ yí pé bóyá olówó ní lórí ẹni tí ò ní o. Farubba fakirin muhtaqar bayna an-nasi huwa a'zam qadran inda Allah. Mélòó mélòó aláìní léyìí tó jẹ́ pé àwọn èèyàn ń fojú ẹni tí ò wúlò láwùjọ, wọ́n ń fojú rẹ̀ fi wò ó, léyìí tó jẹ́ pé kò ní àpẹẹlẹ kan táwọn èèyàn ń fún láwùjọ, èèyàn yẹpẹrẹ ní láwùjọ. Mélòó mélòó irú ẹni bẹ́ẹ̀, huwa a'zam qadran inda Allah, léyìí tó sì jẹ́ pé ó ní ipò èyí tó gbangba tó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, min dhalikal gani, ju ẹni tó jẹ́ olówó ọlọ́rọ̀ Èyí tó jẹ́ pé nígbà tí bá ń bọ̀, ilẹ̀ yóò mọ̀ ọ̀rọ̀ kó tó sọ̀rọ̀, àwọn èèyàn sọ pé tiẹ̀ náà láfẹ́. Wallahu subhanahu yu'ti dunya, kálọ̀ mọ̀ pé Ọlọ́run ọba a máa fún àwọn ènìyàn láyé. Ayé tẹ́ rí yẹn, Ọlọ́run a máa fún ẹni tó bá fẹ́. Bẹ́ẹ̀ bákan náà, Ọlọ́run a fún ẹni tí ò fẹ́. Wala yu'ti din, wala yu'ti dina was-salah. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún ẹnìkan lẹ́sìn àti ìwà tó dáa, ìwà ọmọlúwàbí, illa man yuhib, àyàfẹ́ ni tọ́lọ́run bá fẹ́ nìkan. Ẹni tọ́lọ́run bá fẹ́ nìkan náà ni ó fún lẹ́sìn, ẹni tọ́lọ́run bá fẹ́ nìkan náà ni ó lẹ́sìn. Ṣùgbọ́n àtẹni tọ́lọ́run fẹ́ àtẹni tọ́lọ́run ò fẹ́, ẹ̀yin náà ni wọ́n lè láyé o, nítorí pé ayé ọ̀já mọ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Bó bá jẹ́ pé ayé bá já mọ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ni, àwọn ẹni tí wọ́n ṣe tọ́lọ́run nìkan nínú ayé iná lọ́lọ́run ò bá káyé tì. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ìpa ayé kò tó ìyẹ́ yàmùyàmù kan, kò tó níbi ìwọ̀n lọ́dọ̀ Ọlọ́run. Lọ́fà ẹ rí i pé Ọlọ́run ò pàtàkì ayé, Ọlọ́run ò pàtàkì ayé náà lọ́fà. Ó fún ẹni tó bá fẹ́, ó sì fún ẹni tí kò fẹ́. Falghaniyu wa in nala sahibuhu mina dunya ma nala. Ẹ̀rọ lówó ọlọ́rọ̀, gbogbo bó ti ṣe lè kóríkẹ́ àti gbogbo rẹ̀ nínú ayé, nínú iyì àti agbára àti ipò àti gbogbo ẹni tí ń jẹ́ ọlá ọlá, gbogbo bó ti ṣe lè kórí tó nínú ayé, falaysa bidalilin ala annahu afdalu min al-fakir al-muftaqar. Èyí ò túmọ̀ sí pé bóyá ọlọ́lá ju tálákà táwọn èèyàn tiẹ̀ kàkún láwùjọ lọ o. Tálákà tó jẹ́ pé àwọn èèyàn wọn ò pọ́n alé, bẹ́ẹ̀ náà ni wọn ò bàbàrà rẹ̀ láwùjọ, ìyẹn ò túmọ̀ sí pé bóyá ọlọ́lá jùlọ o. Faqad yakuna dhalika al-fakiru arfa'u sha'nan. Ó súnmọ́ kó jẹ́ pé tálákà yẹn kí ipò rẹ̀ kó ga lọ́dọ̀ Ọlọ́run jù lọ o. Wallahu subhanahu wa ta'ala yu'ti li hikmatin. Nítorí pé Ọlọ́run ọba bó bá fún ẹnìkan, ó fún un nítorí ọgbọ́n kan ni o. Bẹ́ẹ̀ bákan náà, tọ́lọ́run bá ṣe owó àrísìkí tó bá ṣe é léèwọ̀ fẹ́nìkan, ó ṣe é léèwọ̀ nítorí ọgbọ́n ni o. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ wípé yabsutu rizqa liman yasha. Bó bá wu Ọlọ́run, Ọlọ́run á gba ẹlòmíì láyé àrísìkí léyìí tó jẹ́ pé òun gan fúnra ara rẹ̀ kò ní mọ iye tó ní nínú owó. Bẹ́ẹ̀ bákan náà, a sì ṣe tẹlòmíì ní ìbá díẹ̀. Inna Allaha bi kulli shay'in alim. Dáadájú Ọlọ́run ọba, ọba onímọ̀ ni o. Ẹni tó fún tó pọ̀, Ọlọ́run mọ kí lọ́fà tó ń fi fún tó pọ̀. Bẹ́ẹ̀ bákan náà, ẹni tọ́lọ́run ṣe tiẹ̀ ní díẹ̀, Ọlọ́run mọ ntọ́fà tó ń fi ṣe ní díẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ẹni tọ́lọ́run ò wá fún rárá, Ọlọ́run mọ kí lọ́fà tó ń fi fún rárá o. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ǹjẹ́ gbogbo ohun tí olówó bá fi kalẹ̀ ba'da wafatihim, lẹ́yìn ìgbà tí wọ́n bá kú, ǹjẹ́ yóò ṣe wọ́n láǹfààní bí? Lẹ́yìn ìgbà tá a ti wé wọn sínú aṣọ funfun òní, lẹ́yìn tí wọ́n ti di ẹni tí a gbé gbìn, wasakanu qabran, bẹ́ẹ̀ bákan náà wọ́n wọnú sàárè wọn tá a ti sin wọ́n, wa taraku amwalahum liwarathatihim, tí wọ́n wá fi owó wọn kalẹ̀ fáwọn ẹni tí ó jogún rẹ̀. Wala mal yabqa lil ghani, kò wá sí owó kan tí wọ́n máa ṣẹ́kùn fẹ́ni tó jẹ́ olówó, illa ma sabbalahu aw tasaddaqa bihi ala fakirin aw miskin. Àyàfi èyí tó bá ná sójú ọ̀nà ti Ọlọ́run, àbí èyí tó ná fún àwọn aláìní, àbí èyí tó ná fún àwọn opó, àwọn obìnrin tọkọ kú fún tí wọn ní ẹnìkan tí ń gbọ́ bùkátà wọn. Àwọn eléyìí tó bá ná fún wọn, aw yatim, àbí ọmọ òrukàn tí ò ní bàbá, àbí onígbèsè tí gbèsè ti fẹ́ da àlámọ̀rí rẹ̀ rú níbi pé wọ́n ń dà á láàmú lọ́tùn, wọ́n ń dà á láàmú lọ́sì, èyí tí ó bá ná fún irú ẹni bẹ́ẹ̀ láti lè fi yọ kúrò níbi àgàjà gbèsè yìí tó kó sí. Aw ma anfaqahu fi wujuhil birr, àbí èyí tó ná sí ojú ọ̀nà rẹ̀, bẹ́ẹ̀ tá a fi kọ́ mọ́sálásí ni, èyí tá a fi kọ́lé kéwú ni, èyí tá a fi wá omi fún àwọn èèyàn tí wọ́n jàǹfààní rẹ̀ níbi tí ò tí ì sómi, níbi tí ò sómi ni, àbí èyí tá a fi rán àwọn ọmọ aláìní tá a fi rán wọn lọ sílé ìwé, àbí tá a fi rán wọn lọ sílé kéwú, àbí èyí tá a fi rán wọn lọ síbi ìkọ́ṣẹ́, Táwọn náà wá dé èèyàn pàtàkì láwùjọ, táwọn náà wá di ẹni yìí láwùjọ. Irú àwọn eléyìí tó bá nánà ni ó padà ṣẹ́kù fún nígbà tí ó bá di ọjọ́ àlùkìyàmà. Wa fa'ala al-ghani, ẹ wá rẹ́ni tọ́lọ̀ ń kẹ́ nínú ayé, an yashkura Allah, ó dọwọ́ rẹ̀ láti dúpẹ́ fún Ọlọ́run. Látara ipe Ọlọ́run kẹ́, ó yẹ kó lè dúpẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ó yẹ kó lè mọ̀ fún Ọlọ́run ìkẹ́ tọ́lọ́run ṣe fún, ó yẹ kó mọ ìwọ̀ ìkẹ́ náà, ó yẹ kó mọ̀. Látara ìmọ̀ ìwọ̀ kẹ́yì, òun náà ni wípé kó máa ná owó òní sí ibi tí Ọlọ́run ṣe nínà rẹ̀ lẹ́tọ̀ọ́, ibẹ̀ ló yẹ kó máa ná sí. Kò wá gbọ́dọ̀ ná owó yìí síbi ntọ́lọ́run ṣe léèwọ̀. Ìyẹn ní túmọ̀ sí pé ọmọ ẹ̀tọ́ ìkẹ́ tọ́lọ́run ṣe fún. Qala ta'ala, Ọlọ́run ní wa kulu washrabu wala tusrifu. Ẹ jẹ mú, ẹ gbọ́dọ̀ tayọ àlà níbi jíjẹ, bẹ́ẹ̀ náà ni ẹ gbọ́dọ̀ ná ìná àpà níbi mímu, ẹ gbọ́dọ̀ ná ìná àpà níbi wíwọ̀, ẹ gbọ́dọ̀ ná ìná àpà níbi nǹkan ọ̀gùn yín, bẹ́ẹ̀ bákan náà ẹ gbọ́dọ̀ ná ìná àpà níbi àyè ibi tẹ́ ẹ máa gbé tá a pè nílé. Innahu la yuhibbul musrifin, dáadájú Ọlọ́run Ọba kò nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tí wọ́n ná ìná àpà. Ìrẹ́mọ̀yá mi nínú Islam, méjì ní ayé tá ń bẹ nínú rẹ̀ yìí. Àwọn ẹnìkan wọ́n ní èyí tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n fẹ́ mu, tí wọ́n fẹ́ wọ̀, tí wọ́n fẹ́ lò, kò nira fún wọn láti ṣe, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ làwọn ẹlòmíín náà sì ń bẹ nínú ayé lè tọ́jẹ́ yìí pé kí wọ́n tó lè jẹ wàhálà ni, kí wọ́n tó lè mu wàhálà ni, kí wọ́n tó lè wọ̀ wàhálà ni, kí wọ́n tó lè kó láyè kan bọ́ sáyè bòmíì wàhálà ni. Bára rẹ bá dé láti lè lọ sí, láti lè gbàwòsàn, láti lè ṣètọ́jú ara, wàhálà ni, ìdààmú ni. Bí wọn ò bá tí kanlẹ̀kùn ẹnìkan, bùkátà wọn kò ní bíyá. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe sọ̀rọ̀ ilé ayé. Ìrẹ́tọ́lọ́run wá kẹ́ nínú ayé tí wọ́n wá gbé bùkátà wá bá ọ, ẹni tó sunkún wá sọ́dọ̀ rẹ, ó yẹ kó lè bẹ́rìn jáde ni o. Nítorí pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí gbogbo àwọn èèyàn tí máa bí àbùkátà ọmọ ìyá rẹ̀ nínú ayé, abẹ́ni tí ń gbé ìbànújẹ́ kúrò fún ọmọ ìyá rẹ̀ nínú ayé, Ọlọ́run nífẹ̀ẹ́ sí irú wọn. Man naffasa an mu'minin kurbatan min kurabi dunya naffasa Allahu anhu kurbatan min kurabi yawmil qiyamah. Ànábì wa Muhammad sọ̀sọ́là ní gbogbo ẹni tó bá gbé ìbànújẹ́, wàhálà, fìtínà kan èyí tó bá ró máa mọ ẹ̀dá kan nínú ayé, ẹni tó bá gbé e kúrò fún, Ọlọ́run ní òun ó gbé gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́ àti wàhálà àti fìtínà tọjọ́ àlùkìyàmà, Ọlọ́run lòun ó gbé kó fún irú ẹni bẹ́ẹ̀. Ìdání gbogbo ẹni tí ń bẹ ní ipò àìní, tọ́jọ́ yìí pé ká tó jẹ ká tó mu wàhálà ni, wa ala al-fuqara'i alla yay'asu. Gbogbo ẹni tí ò ní, ká má jákàn o, ẹ má jẹ́ ajákàn, ẹ má jẹ́ alérò pé bóyá ó ti tán fún wa bá ti ṣe bọ́kú leléyìí. Èyí tó dájú ni wípé Ọlọ́run ọba ọba aláàánú ni. Ma bayna ghamdati aynin wa intibahatiha yughayyiru Allahu min halin ila hal. Láàrin ká díjú kálá, ẹni tí ń rẹ́rìn tẹ́lẹ̀ ó lè dẹni tí ó máa sunkún, ẹni tí ń sunkún tẹ́lẹ̀ ó lè dẹni tí ó máa rẹ́rìn. Ṣùgbọ́n àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àwọn ẹni tọ́lọ́run kẹ́nu ayé tí wọ́n sì ń ná owó wọn sójú ọ̀nà tí Ọlọ́run, Ọlọ́run má gba owó òní lọ́dọ̀ wọn. Àwọn ẹni tí wọn ò sì ná sójú ọ̀nà tí Ọlọ́run náà, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run kó fi ọ̀nà fi mọ̀ àwọn náà kí wọ́n lè máa ná sójú ọ̀nà tí Ọlọ́run. Ọlọ́run o, àwa tọrọ lọ́dọ̀ rẹ̀, wá kó àrísìkí ti gbogbo àwọn ẹni tára ń ní, wá kó ìkẹ́ ti gbogbo àwọn ẹni tó jẹ́ pé bí wọn ò bá ti kanlẹ̀kùn ẹnìkan, wọn ò lè jẹ, bẹ́ẹ̀ náà ni wọn ò lè mú. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ kárísìkí tì wá alẹ́ àánú ti Ọlọ́run. Nítorí pé aliyasu wal qanutu min sifatil kafir, káyàn wá jákàn pé bóyá ó ti tán nìyẹn, àlámọ̀rí tó ń kò tún lè dáa ju bó ti ṣe wà yìí lọ. Bàbá ti wá ń lérò bẹ́ẹ̀, wọ́n ní ká jẹ́ kó yí ẹ, wọ́n ní ká jẹ́ kó mọ̀ wípé irú ìròyìn àwọn kèfèrí nìyẹn. Àwọn kèfèrí ní máa lérò pé bóyá ó ti tán. Ìgbani tó bá jẹ́ ni Ọlọ́run, a gbọ́dọ̀ máa níran kan pé bóun ti ṣe wà yìí, ìgbésí ayé òun tún lè dáa ju báyìí lọ, nítorí pé òun ò sì tí ì kú, òun sì gbà fọlọ́run tóun sìn. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ẹni tí wọ́n ti sọnù kúrò lójú ọ̀nà ti Ọlọ́run, àwọn ni wọ́n máa ní ìrònú pé bóyá ó ti tán. Wa man yaqnutu min rahmati rabbihi illa ad-dallun. Kò sẹ́nìkan tó máa jákàn kúrò níbi ìkẹ́ Ọlọ́run tó jọ àwọn ẹni tí wọ́n ti sọnù lọ.
Ìdán a gbọ́dọ̀ máa nírankan, ká sì máa fi ọkàn wa, ká fi máa tàǹkàrà oore, ká fi máa ro oore fúnra wa, ká máa mọ̀ pé àsìkò tá a wà yìí yọ padà kúrò, inú ìnira tá à ń bẹ yìí yọ padà kúrò, ìkẹ́ yọ padà dé, ọlá yọ padà dé, àrísìkí yọ padà dé, nítorí pé Ọlọ́run ọba, ọba aláàánú ni Ọlọ́run. Kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìsánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kókó àrísìkí tì wá lárísìkí tá a fi ṣètò Ọlọ́run, Ọlọ́run kókó ti ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n kí gbogbo wa náà ká mọ̀ pé ipò tọ́lọ́run bá kọ́ wá sí nínú ayé, ká yọ́nú sí i, ká sì gbà sí i, ká má bara jẹ́, nítorí pé gbogbo ẹni tó bá yọ́nú sí ipò tọ́lọ́run bá kọ́ mọ nínú ayé, àwọn náà lẹni tí wọ́n bá àánú Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run pàdé. Ṣùgbọ́n ẹni tó bá bínú lórí ipò tí Ọlọ́run bá kọ́ mọ, àbí ó fi apá fi jánu lórí ipò tọ́lọ́run bá kọ́ mọ, irú wọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n bá ìbínú Ọlọ́run pàdé. Atọ́lọ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sí èmi àti lẹ́ni tí ó bá àánú Ọlọ́run pàdé nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí yóò bá ìbínú Ọlọ́run pàdé. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.